Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ dùn bí. Orúkọ mi ní Guru Ibitayo Joshua, tí gbogbo ayé mọ̀ sí Life of Peace. Now, lórí ìbéèrè tí ẹ béèrè lórí ìrìnàjò nine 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 lè sọ tí ẹ fẹ́ ìdáhalẹ̀ gàràgà. Tí a bá ń sọ nípa nine, ìràwọ̀ nine, tí a bá ń sọ nípa ìràwọ̀ yìí, nine yìí ó ń farahàn gẹ́gẹ́ bí universal ni, nítorí pé òun náà rule the whole world at once. Àti tó bá lè sọ nípa ìràwọ̀ nine yìí fún ara ẹ̀ gangan, fún ara ẹ̀, ìràwọ̀ tó ní agbára ni, ìràwọ̀ tí àwọn bàbá wa mọ̀ sí àgbàlagbà ni, arúgbó kùjẹ́kùjẹ́ ní nine sọ ní ipa ẹ̀. Tó bá dẹ̀ sọ nípa nine, ọ̀nà tá lè lò sí pọ̀. Yálà wọ́n bí ọmọ sí àsìkò yìí, tó bá bí ọmọ sí àsìkò yìí, ọmọ ẹ̀ máa jẹ́ onílàákàyè àti ẹni tí ó ní àtinúdá láti ronú jinlẹ̀ lórí nǹkan kí nǹkan tí ó bá ń ṣe. Ó máa jẹ́ ọlọ́gbọ́n, ó dẹ̀ máa jẹ́ onírẹ̀lẹ̀ ọkàn gẹ́gẹ́ bí àbùdá nine tí à ń sọ ní ìpẹ́. Then tó bá dẹ̀ ń sọ nípa nine, bóyá èèyàn ń lò ní fún èyí ẹ̀, nítorí àwọn ìràwọ̀ ẹ̀ náà, àwọn náà máa rotate ní from 9 to 2, from 2 to 3, títí ó fi dórí nine, àtúpadà sórí one padà again. Now, nine là ń sọ nípa ẹ̀. Irú ìràwọ̀ tí tó wà níta fún universal for this year is nine. Bó ṣe á jẹ́ nine yẹn, tẹ́ pé universal tí wọ́n ń lò wọ́n lè jẹ́ nine, ó ń sọ nípa lose and gain, nítorí túmọ̀ sí pé gbogbo àwọn ẹ̀dá tó bá fọ̀ sínú ìràwọ̀ yẹn lọ́dún yìí, wọ́n máa lose and at the same time wọ́n lè tún máa gain. Lose wọn á póríṣiríṣi, gain wọn lè tún póríṣiríṣi tí wọ́n máa tó máa perceive in life for this year. Tó bá sọ nípa lose, generally lose is lose, kí wọ́n pàdánù nǹkan. Pípàdánù yìí ó póríṣiríṣi. Pípàdánù ó lè jẹ́ lórí ìrìnàjò ìgbéyàwó, pípàdánù ó lè jẹ́ lórí ìrìnàjò ọmọ bíbí, pípàdánù nǹkan nígbà míì ó lè jẹ́ nípa ìrìnàjò business. Níwọ̀n bá tó ti wà nínú ìrìnàjò ẹni yẹn pé gẹ́gẹ́ bí nọ́mbà tó ń fa bẹ́ẹ̀ for this year, bó ti ń kó rí, ó máa lose, ó dẹ̀ máa gain. Bẹ́ẹ̀ nínú lose yẹn náà ni mo ti ń là ní díẹ̀ díẹ̀ yẹn. Bákan náà ni ti gain. Ẹlòmíì, nǹkan tó ẹsẹ̀ pé ó lè òun máa achieve for that year, á achieve ẹ̀ for this year. Mo mí ni o, á achieve ẹ̀, nítorí pé ó ti wà ní ìrìnàjò pé gain náà máa wà ní inú ẹ̀. But àdúrà tó kọ̀ máa ń gbà ni pé gain wa kó pọ̀ ju lose lọ. But fún àpẹẹrẹ, téèyàn bá lose, èèyàn lè gain o. Èyí máa kọ́ lose ní kéèyàn tó gain o. Tí wàá ní pé kí ẹ máa fi sínú àdúrà tí ẹ bá ti ń gbà dáadáa pé jẹ́ kí gain mi for this year tí mo vibrate yìí jẹ́ kó pọ̀ ju lose mi lọ nínú ìrìn àjò ní ọ̀kan bẹ̀. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí ìràwọ̀ ti farahàn nínú ọdún yìí, nígbà tá a sọ lose, ẹlòmíì ó lè jẹ́ ìyá ẹ̀ ló máa lose, ẹlòmíì lè jẹ́ bàbá ẹ̀ ló máa lose, ẹlòmíì lè jẹ́ ìyàwó tàbí ọkọ ló máa lose, ẹlòmíì lè jẹ́ ọmọ ló máa lose. Gbogbo ẹ̀ náà under lose náà sí náà ni gbogbo ẹ̀ ṣì ń wà. But nọ́mbà tí ó wà nínú báwa la ṣe mọ̀ pé máa lose lọ́dún yẹn àbí máa gain ní ọdún yìí, date of birth náà ló máa farahàn. Torí nínú date of birth láti máa mọ̀ pé lọ́dún yìí o máa gain, o dẹ̀ máa lose, àbí ọdún yìí o ò ní gain, o lose o, nǹkan bá bàbá ló máa ṣẹlẹ̀ sí ẹ o. Nínú ìrìnàjò date of birth láti máa mọ àárín yìí, láti fi mọ tí à ń lọ gangan for this year. Nine, tí a bá sọ̀rọ̀ nine, gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, gẹ́gẹ́ bí ìràwọ̀ tí mo sọ pé ìràwọ̀ tó wà tó strong ni, ó depend lórí ètò gbígbéyàwó ṣe ń bọ̀. Tó bá jẹ́ wípé ìgbéyàwó ètò ẹ̀ ti ń bọ̀ tẹ́lẹ̀, ó máa rí nine yẹn, ó máa rí control, torí pé ó ti ń bọ̀ nínú ìrìnàjò yẹn, kì í ṣe pé ó ṣẹ̀fẹ̀ wọnú ẹ̀. But kò kí ń da fún àwọn tó yẹ pé wọ́n ṣẹ̀ gbéyàwó nínú ọdún yìí ni.
In future, ó máa padà shake mọ́ wọn lọ́wọ́. Ó lè padà wá balance later later, bẹ́ẹ̀ tó jù máa padà shake. Èmi dẹ̀ nìyí, ó lè padà shake, kó forí ṣọpọ́n, kó pieces, kó má ṣe tó mọ́. Nítorí pé nine kì í bẹ̀rẹ̀ nǹkan, nine máa ń parí nǹkan ni, finish ni nine. Gbogbo wọn tó sì gbéyàwó nínú ọdún yìí, under finishing ni wọ́n wà, temporary ní gbéyàwó wọn, kò lè last. Èpè kọ́, ìdẹ́ ti ṣàdúrà nǹkan tó nítorí pé nǹkan tó wà nínú ìrìnàjò wọn ló máa tẹ̀. Nítorí náà, tí èèyàn bá fẹ́ ṣe ìgbéyàwó, ó máa ń dá láti consult àwọn tó jẹ́ onímọ̀, àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n. Ó máa forí ṣọpọ́n, but guided by God ni. Kì í ṣe ọdún náà ni gbogbo ẹ̀ máa forí ṣọpọ́n papọ̀, bẹ́ẹ̀ ló sì máa padà forí ṣọpọ́n gbogbo tó marry ní ọdún yìí. Àmọ́ tí mo lè gba àwọn tó bá fẹ́ ṣe irú ìgbéyàwó bẹ́ẹ̀ for this year, no matter kí tó sọ̀rọ̀ pé nǹkan báyìí ni kí wọ́n ṣe, màá kọ́ wo ìrìn àjò wọn náà, màá wo sẹ́yìn, màá wo láàárín, màá dé tún wo síwájú. Tí bá wò tó bá jẹ́ pé nǹkan tó pé wọ́n lè ṣe ni, màá jẹ́ pé yẹn pé ó ní àwọn ègé tó jẹ́ pé inú oṣù jẹ́ pé ó máa tálè mọ́ ìrìn àjò nǹkan tó fẹ́ ṣe yẹn, àbí ó ní àwọn day kan tó máa tálè mọ́ àwọn ìrìn àjò tó ń fẹ́ rìn, àti ìṣẹ̀wọ̀n pé ó lè padà déwájú kó ṣèkì òbẹ̀ tó máa balance. Torí tá bá sọ nípa marriage náà, wà perfect láti lọ tẹ́tẹ̀lẹ̀, but then á shake, á dẹ̀ balance. Yàtọ̀ sí ìjọ pé ó kò máa forí ṣọpọ̀ àwọn tó gbọ́n tó mọ ìtẹ́ pé àwọn tó wà guide fún nǹkan tó fẹ́ ṣe, tọkọ̀ dédé kọ́ sọ pé Olúwa wípé tọkọ̀ dédé mú date tọ́dẹ̀ lárí wọn bẹ́ẹ̀ náà, irú àwọn yẹn ló máa ṣọpọ́n at once. But ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó bẹ́ẹ̀ jù, wọn kì í lè ju oṣù 6, ọdún kan sí ọdún 3 lọ tó forí ṣọpọ́n. Ó ní àwọn message kan tí máa ń send ní monthly. Nínú àwọn monthly yìí, máa ń send àwọn good day àti bad day. Mo dẹ̀ ti ń send àwọn kan yìí láti last year, but mo ṣe emphasize dáadáa lórí láti this year, nítorí pé mi ì miss ẹ̀. Kódà ti April ti this month, mo sì sọ ní on the 13, 14, 15 pé wọ́n avoid àwọn ọjọ́ mẹ́ta yẹn fún nǹkan rí oríire láti ṣe. Yálà wọ́n fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ilé ni, àbí wọ́n fẹ́ ṣe ìgbéyàwó ni, àbí wọ́n fẹ́ ṣe nǹkan gidi, mo ní kọ́ mu kúrò ní ọjọ́ mẹ́ta yẹn, ọjọ́ kúrò nínú oṣù yìí. Mo bí tẹ̀sán ní program, mo sọ nínú àwọn message tí máa ń send ní monthly, mo sọ ti this month. Kódà gan tí May gan tó máa dé on the 28, 30, máa send ti tóṣù ti May, good day and bad day. But ti this month mo ti send ẹ̀, àdẹ̀ ti ló kọjá on the 13, 14, 15 ní this month ló mú. Irú àwọn ọjọ́ tí mo, àwọn ọjọ́ mẹ́ta yẹn, irú àwọn ọjọ́ yẹn mẹ́ta yẹn sìn, bó ṣe máa kọ́ nínú àwọn oṣooṣù nìyẹn títí tí ọdún fi máa jálẹ̀. Irú àwọn ọjọ́ yẹn, ó jẹ́ ká yọkò nínú ọjọ́ fún tí ẹ̀ bá ṣe foundation, òun kọ́ ló máa kọ́lé yẹn. Ẹtì disaster ló máa bá ilẹ̀ yẹn tí wọ́n ti fi rí nǹkan ṣe gidi lórí ilẹ̀ yẹn. Wọ́n lè jẹ́ pé ìgbéyàwó ni, ìgbéyàwó yẹn á dùn anárinrìn, but bọ́ọ̀lù ọ̀sán wọn ní bọ́ọ̀lù àárọ̀ wọn ní lo ọ̀sán wọn dáadáa, bọ́ọ̀lù ọ̀sán lò wọn lírí alẹ́ lò dáadáa, tó pé ó máa padà forí ṣọ́pọ̀ at last ni. Bóyá kọ́ ló mo dẹ̀ yọ àwọn ìṣẹ̀lẹ̀ kó tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tí mo fi ṣe example lórí àwọn orúkọ bẹ́ẹ̀, irú àwọn ọjọ́ bẹ́ẹ̀ tí kò dẹ̀ láti máa ṣe. Àmọ́ àwọn ọmọdé máa ń complain pé ìgbà táwọn ọmọ ọlọ́run ọjọ́ bẹ́ẹ̀ yẹn kọ́. Ìdí náà jẹ́ pé every month máa ń post ẹ̀ nìyẹn, káwọn èèyàn kó lè máa jẹ àǹfààní. But for the ti next month nsìn, máa tó send ẹ̀. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Àmọ́ fọ́nà tó bá ní àǹfààní láti béèrè àbí tó mẹ́sẹ̀ ní date of birth, wọn náà fẹ́ mọ ìrìn àjò wọn ní ọdún yìí, wọ́n lè pè mí sí orí àgọ́ yìí. WhatsApp number mi ní 08146461711. Lẹ́ẹ̀kan sí, 08146461711. Ó ti dìgbà kan náà, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.